Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjọ mi ò tán o, mo jó síwájú. Mo jó dé ìlú Ìlọrin, ìlú Pasuma. Mo ń retí egungun, kékun bá sí ijó Paso. Mo retí òrò wípé kò pọ̀ ọ̀hún. Àyíbálá tilẹ̀ fi ṣú tó fi mọ́ bí òde kúkú. Á tilẹ̀ fi mọ́ tó fi sùn bí òmò lórí sáwà. Ìlú tó bí tó báyìí, wọ́n ò lékún Paso. Ìlú tó bí tó báyìí, wọ́n ò ló sọ. Kásìlẹ̀ fún wọn, ọkọ̀ lóró bẹ́ẹ̀ o. Bí wọ́n bá jí láwùrọ̀, wọ́n á jí kéwú nílọrin. Wọ́n sì tún ní lọ́sàn-án o, wàtàkàrà o. Jíbọ́lá tó bá di nírọ̀lẹ́, wọ́n á tún jí láwùrọ̀. Sallallahu alaihi wasallam.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ sọ̀rọ̀ Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣé. Níta máa kọ́kọ́ ṣe lẹ́yìn àní bára wa ní àkókò. A kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọpẹ́ wa àkọ́kọ́ ni ó lọ sọ́dọ̀ Ọlọ́run ọba láti jẹ́ kí a rí ọjọ́ òní. Kì í ṣe agbára wa tá wà níbí lẹ́nìí láti wà níbí. Kì í ṣe agbára wa tí àpéjú pèsè síbi lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbára wa. Kò ń ṣe àwẹ̀ lámọ̀ gbà, kì í ṣe àdúrà lámọ̀ gbà, kì í ṣe nǹkan kan lámọ̀ ṣe. Àgbé nǹkan kan fọ́nà ó kàn wọ́n nínú ọlá ìmọ̀ pé kó dá wa sí di òní. Ọlọ́run á jẹ́ ká rí ẹ̀mí oṣù. Ọlọ́run á dá wa sí jù bẹ́ẹ̀ lọ. A ṣe ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé nínú ìdùnnú, nínú ayọ̀, nínú ìdẹ̀ra láṣẹ ìdùnnú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ànábì Muhammad. Ẹ jẹ́ máa pariwo, báwo làwọn ẹgbẹ́ yìí? A dúpẹ́ lọ́wọ́ Ànábì Muhammad. Tó yẹ tí ẹ̀tọ́ lọ́wọ́ sọ fún wa nìyẹn pé tá a bá ti lè pé òun á máa jẹ́ wa, òun á máa dá wa lóhùn. Ní Mùsùlùmí àti múmìnì múmìnì náà gbọ́dọ̀ gbogbo sí wọn ta lè ṣe tá a bá ti ṣe tá a bá ti forúkọ Ànábì Muhammad sí kò ní pé tọ́lọ́ lọ́wọ́ ló sọ bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àfáà wa Sọ̀rọ̀ Ṣéwò, ẹ ṣé bàbá, ẹ ṣé gan-an. Láti pé ó tẹ́ ṣe 1 o'clock yẹn gangan láti Ìlọrin. Kò ń ṣe pé bóyá wọ́n débi ní 1 o'clock ni o, ẹ jẹ́ àfọ̀rọ̀ 1 o'clock lẹ̀ o, torí iṣẹ́ wọn nìyẹn. Àbá débi láago 10, iṣẹ́ wọn ni. Wọ́n pé wọ́n ti ẹ̀yìn òfin fídíò wọn kọ́kọ́ fi déètì ní ilẹ̀ fún wa. Torí wíwèé ní ìlú bóyá ẹ̀kọ́ wà lọrin, àwọn ẹ̀kọ́ wà lóṣogbo, àwọn ẹ̀kọ́ wà ní àbí lọ́dọ̀ ọba. Torí bí ọba lọrin ò bá rí wọn láàrin ìṣẹ́jú 2 nínú táìmù àwẹ̀, ó lè púpọ̀ díẹ̀. Tó lọ́ sọ fún wa gbà pé àwọn lọ sọ fún ọba ọ̀ pé àwọn fẹ́ lọ ṣe wáàsí fún Pasuma. Tọ́ba bá ti fáwọn láàyè, àwọn á padà get back sí wa. Tọ́ba yà gbà ní o, orílẹ̀ yìí, òótọ́ ni o, ìsúnú gàmbà ni ó gbà ní o, àti tí bàbá ọba ti, tí bàbá ọba ti gbà, àwọn náà ní, bọ̀ torí pé bàbá náà fẹ́ràn Pasuma, ọba ìlú mi ni, ọba Kwara State, ọba Ìlọrin ni, ọba kápítà àdúgbò tó wà ní. Ẹ ṣe Ọlọ́run kọ́ yín ní. Torí pé bàbá náà fẹ́ràn mi, bàbá náà wà ní tó bá ní Pasuma àwọn ọmọ mi, wọ́n yàn dá sọ pé ṣé wọ́n máa lọ. Náà ṣe fún wa ní déètì òní, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Ẹ ṣé àti gbọ́ ẹ má má kò sí sí ní lábí, ẹ ṣé. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé bàbá, àti gbogbo ẹ̀yin kúrò tẹ̀tẹ̀lé bàbá wa.
Ẹ ṣe gan, Ọlọ́run bá dúró tì í. Lílọ bíbọ̀ yìí kò ní bá yín ẹ Kùránì tẹ gbé dání kò ní dìbàjẹ́ mọ́ yín lọ́wọ́. Bọ́lá ń ṣe ní kọ́ máa fẹ́ yín jẹ́ pé lọ́dọọdún làwọn èèyàn rí yín pè, àárẹ̀ ò ní dá yín gbélé. Kọ̀sìkọ́ tó lè dá kan dáyọ̀ gbélé náà kọ́ máa pè yàn mọ́. Adẹ̀fẹ́ pé Ṣàánú ṣe wò ó, wọ́n á ní Ṣàánú ṣe wò pé ara wọn yá dáadáa káwọn mímì Ọlọ́run níjọ tọ́ sí i. Gbogbo ọdún gbogbo ọgbà ara líle ni làwọn ọba yẹn láṣẹ Èdùmàrè, ọmọ òní kú mọ́ yín lójú àyà ní kú mọ́ yín bàtà tẹ bá wà fi délé báyìí, ẹ ti bá rí ayọ̀ lọ́dọ̀ lọ láṣẹ Èdùmàrè àti ọgbà yín kù. Ẹ ṣé ẹ̀yin àfáà mi gbogbo látòrí líláfí àlùtọ́fìn kí n tẹ àbí mo ti tẹ̀ yín, àbí mo ti tẹ̀ yín ọ̀nà ńlá fún mi sí àwọn pàṣẹ ilẹ̀ yìí máa wọ̀ ọ́. Àwọn àfáà mi látòrí ńlá fi lórí àfáà sẹ̀mí white, lórí àfáà bọ̀rọ̀kìnní, lórí àfáà láńre, lórí àfáà Mọ́ládé, àfáà mi Ìbàdàn, àfáà mi náà tó wà lamẹ́ríkà, gbogbo wọn, everybody, ẹ ṣe gan. Ẹ àlà ẹ bẹ ní oníbàjẹ́ tó o àlùfáà ní oníbàjẹ́ máa tó o ẹ ní sùúrù. Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn àlùfáà tẹ̀jẹ́ àfáà mi àti gbogbo ẹ̀yin tẹ̀ wá lápapọ̀. Àlùfáà ibi tá a yàn yín sílẹ̀ ní ẹ máa farabalẹ̀ ṣe ní o, ibi tá a máa fẹ́ gúdù sí ibẹ̀ la fi yín sílẹ̀ ní. Ọlọ́run àgbàdo ayé, Ọlọ́run àmà ohun yẹn ò ní bàjẹ́. Ohun táwọn èèyàn sọ pé Àlùfáà la fẹ́ gbọ́ lọ́dọọdún tó fi ń júnà jùṣe, Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ̀yà àfáà mi tẹ́gbẹ́ dání rè o, líláfí tẹ́gbẹ́ dání rè, ẹ ṣàdúrà kankan má pa o. Ẹ rí nǹkan tẹ́ gbé dání lélẹ̀ o, nǹkan táwọn ọmọ fi ń respect líláfí, àwọn bọ̀rọ̀kìnní, àwọn white, àwọn àfáà láàárín òun ní Bọ́ládé. Ìṣẹ̀lẹ̀ kẹ́ ẹ máa lọ sọ àtòrú àtọ̀sán. Ó dọwọ́ yìí, ọlọ́wọ́ àgbàdo ayé, ẹ ṣé. PFC, PFC, PF and C. Ẹ̀yin ẹgbẹ́ PFC olólùfẹ́ Paso, forward ever fún everyone nínú ọ̀gá làbá mi. Paso ọ̀gá onílẹ̀yẹ àwọn ẹgbẹ́ onímọ̀ṣẹ́. Kí ló ní ká má máa ṣe o? Ká má ṣe jà, ká má jalè, ká má ṣọ̀tẹ̀. Ẹ máa kọ́ lẹ́ẹ̀kan sí. Kí ló ní ká má máa ṣe o? Ká má ṣe jà, ká má jalè, ká má ṣọ̀tẹ̀. Kí ló ní ká má máa ṣe o? Ká má jalè, ká má ṣe jà, ká má. Ó gbà ó ṣe kókó kan. Ẹ jọba àjọpọ̀ ọlọ́run àgbàdo ayé ìyá àtẹ̀yìn bàbá wa. Ó ṣe kókó ẹ torí lájọ orí nǹkan tí mo sọ pé mo fẹ́ wá sọ fún ìlú mi, òun ni pé ó ṣe kókó. Ṣé ló ń tẹ̀ àti wàhálà àti ìjà àti ká máa jẹra ẹni lẹ́sẹ̀? Mo ti sọ pé mi ò fẹ́ nínú ẹgbẹ́. Ṣé ní tí kankan bá ṣe nǹkan kan nínú wa àbí tí ẹnìkan bá fẹ́ nídìí nǹkan nínú wa, ó ní bá a ṣe ń ṣe tí ò ní dọ̀rọ̀ aláriwo. President, ẹ̀kúṣẹ́. Bàbá Senate, ẹ̀kúṣẹ́ o. Gbogbo ẹ̀yin executive missioner, ẹ ṣé. Ẹ̀yin executive àpáta, ẹ ṣé o. Gbogbo governors ní state pátápátá, ẹ ṣé. Kí ló jẹ́ kí n sọ eléyìí? Ni pé kó tó di pé èmi ìdè, ó ní àwọn voice note kan táwọn èèyàn send sí mi pé Aláàjì ṣe ẹ máa wo ẹgbẹ́ yín kó máa lọ báyìí.
Èmi ò ní agbára kankan tẹ́mi fẹ́ ṣe sí ọ̀rọ̀ pé ẹgbẹ́. Agbára ẹyọ kan tí mo ní lórí ẹgbẹ́ yìí ni pé mo lè ní kò sí mọ́. Agbára ẹyọ kan tó wà lọ́wọ́ mi tí mo ní, mo ò lágbára o, kò ságbára kankan. Wà agbára ẹyọ kan tí mo ní tó lè ju gbogbo power lọ, ni pé kí n bọ́ síta lójú èrò báyìí pẹ̀lú microphone tí n bá kọrin mi ní kò sí nǹkan tó ju ẹgbẹ́ yìí mọ́. Tó ń pọ̀ lẹ́nu mi gangan, kò sí nǹkan tó jọ mọ́ nìyẹn. Bọ̀ ilé tèmi wá kọ́, Olúwa ọba tó ṣàánú mi ò ní jẹ́ fọ́ mi wò. Gbogbo ilé tí ẹnì kọ̀ọ̀kan nínú wa lọ́kùnrin lóbìnrin wa tá a bá kọ́ nínú ọ̀la oṣù táwa yìí, ọ̀tá ò ní wo àní fọwọ́ wa wo. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yìí tí kò gbọdọ̀ máa bọ́ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ mi tí wọ́n gbọdọ̀ máa bá a fi tí kò. Kò síbi tí àti káàdì alẹ́. Wọ́n dẹ̀ ní ilé ẹni láti jẹ kùtẹ́ ẹni dòdò. Kò sí ẹgbẹ́ kan ò lè sí kí kò sí bí ìjọ ṣe máa wà tí misunderstanding ò lè sí. Ẹ jẹ́ ká mú yẹn kúrò. Ẹgbẹ́ bí ṣe sọ lọ, Èkó yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí. Nígbà tó ń bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí lẹ́kọ̀ọ́, Èkó ti wá spread oṣù. Àwọn èèyàn tó fẹ́ràn Pasuma, wọ́n fi mú fídíò wọ́n jọyìn ẹgbẹ́ yìí. Kò ṣe pé tí wọ́n gba salary rẹ̀. Lọ́dọ̀ àwọn executive ní national, kò ṣe bá fún salary. Bóyá yí ẹ̀yẹ báwọn náà rí gbà ní tọ́ba dé pé president Pasuma fans club ní ẹ táwọn ẹ̀ máa ní ah àbílẹ̀ tó á lè bàbá. Bóyá làwọn náà jẹ́. Ẹ ta bá rí wọn party, ta pariwo wọn, president ní máa wọlé lọ́dà party láì fi jáde, tí fídíò jáde tó ń rí wọn, tẹ́lifọ̀dì ń pọ́n wọn lé, bẹ́ẹ̀ làwọn náà jẹ. Bó ṣe wà ní national náà ló wà ní state, ló wà ní zone, náà ló wà ní divisional. Kò sí salary bẹ́ẹ̀. Ìfẹ́ ló ń pé a nífẹ̀ẹ́ Pasuma la fi ṣe bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ tún náwó ọwọ́ yín síbẹ̀ ni. Torí every week in week out ẹ bá ṣe meeting, mo mọ̀ pé ń dá o. So nígbà tí èèyàn ń bọ̀ láti ilé tó ti mú bí 2,000 naira dání pé mo ń lọ meeting, tí ó ṣe pé bóyá nǹkan tó máa dá tó máa kó fún lóṣù bá parí. So 2,000 wà lára ẹ̀ nígbà tó lọ meeting. Ó wọn kò tó máa parí meeting, òun máa fi 1,000 lẹ̀ owó meeting, bóyá 1,000 tó kù òun náà fẹ́ ṣe fàájì ara àwọn kọ̀ọ̀kan. Wọ́n ti mú 1,000 tó fílẹ̀ yẹn, tó bá di oṣù tó parí, wọ́n máa kó jọ, wọ́n fẹ́ kó fún padà. Nǹkan tá a fẹ́ fi kíní ṣe ní ẹgbẹ́ yẹn ni pé tẹ́gbẹ́ yìí bá fẹ́ lọ síbi kan, tẹ́gbẹ́ yìí bá fẹ́ gbòòrò sí, tẹ́gbẹ́ yìí bá fẹ́ fẹ̀ lójú, owó tá a máa máa lò nìyẹn. Treasurer wà, financial kìíní kan wà, gbogbo ẹ̀ wà, secretary wà. Àwọn abá lọ pọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run á gbàdúrà wa lójoojúmọ́, ó ń ṣe dáadáa pẹ̀lú wa, ó ń jẹ́ kẹ́gbẹ́ yìí gbòòrò sí. Voice note tí wọ́n send sí mi, torí pé fídíò wà níbí, mi ò ní fẹ́ sọ ọ̀kan tó wà nínú ẹ̀. Bọ̀ mo máa ń rọ àwọn tí nǹkan yẹn wà lórí wọn. Torí adìyẹ fẹ́ ṣubú fẹ́ jẹ́. Ó ló àwọn ìjọ òun nìkan lórí òun. Àwọn ìjọ ẹni kọ́kọ́ o, àwọn èèyàn tó wà ń ta náà, àwọn náà ti rí ẹ, tíjọ ẹ bá ti rí ẹ. Àní ìdìbò gbogbo ọ̀rọ̀ gbogbo bá ti wọ́n voice note, ó tó kí n bọ́ síta kí n sọ pé kò sẹ́gbẹ́ mọ́. Every time làwọn máa wá bọ́ síta báyìí, làwọn máa advice ara wa, làwọn máa ẹ ṣe ó tó ṣe gbọ́dọ̀ jẹ́ ojoojúmọ́. La gbọ́dọ̀ máa bọ́ ta, la gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nípa pé kó lè sí kíjà máa ṣẹlẹ̀. Wọ́n tó bá ti di pé ó jà ṣẹlẹ̀, ẹ má sọ lórí voice note. Wọ́n voice note tẹ̀ sọ ẹ, ó máa rìn. Kẹtọ́ mọ̀ òsì gbọ́dọ̀ àwọn táyé. Ohun tí ò yẹ yín dáadáa nìyẹn o. Ṣẹ́rọ̀ voice note pé kéèyàn máa record voice mi kẹ́ ẹ tó mọ̀, ó ti dọ́dọ̀ àwọn tẹ́ fẹ́ kó dé. Táwọn náà ti ní lọ́wọ́ bí evidence tó tẹ̀ dá. Àwọn àsáwọn ilé náà máa ti ń bára wọn. Àtàwọn àwọn alátòótọ́ báyìí ní ẹgbẹ́ yìí, ó ti dá àti rí nǹkan àti ní evidence.
Mo dẹ̀ rí pé kíní kọ́kọ́ mọ̀ fún àwọn tó wà nínú PFC voice note yẹn, ó fẹ́ kọ́mọ̀ jù. Òun làwọn ẹgbẹ́ mi fẹ́ràn. Wọ́n fi gbé táwọn lè fi tákù everybody tó bá dẹ wọn nìyẹn. Kó tó mọ̀ voice ti lọ ẹ̀dọ́ ẹ̀ sàlámà lẹ́kọ̀ọ́, èmi ní Túnjí kìíní kan láti Ìsọlọ PFC reloaded, Ọlọ́run aṣáájú yìí o. Kò yẹ kó wáyé máa lọ bẹ́ẹ̀. Kí ló dé? Kí ló ń gbé? Kí ló ń dùn? Ẹ̀ ẹ̀ ara bẹ̀rẹ̀ ó lè record bí 7, oní 3 minutes wà, oní 12 minutes wà, oní 6 wà. Àwọn àlọ́ fóònù mi bí o tó ní ọba wà sí ìfẹ́. Ó ní káwọn ẹgbẹ́ mi fẹ́ràn voice note gan. Bọ́tà bá fẹ́ sọ voice note, táwa fẹ́ sọ nǹkan tó dáa, tá a fẹ́ sọ bí tí meeting wà, tá a fẹ́ sọ bí tí nǹkan tó dáa wà, ó bẹ̀rẹ̀ ju ká máa fi sọ àwọn nǹkan yìí tó ṣẹlẹ̀. Tí bàbá ìbá ṣe mistake, ẹ jẹ́ ká pè é, ẹ jẹ́ ká sọ fún pé mistake ló ṣe. Ó máa correct ara rẹ̀. Kò sẹ́ni tó perfect. Èmi àtàwọn mánéjà mi, a máa ń ní issue. Èmi àtàwọn mánéjà mi àti oníṣẹ́ àwọn táwọn bá lè gba àwọn òdìdówó, àwọn òkú wáyé, a máa ń ní issue. So táwa ti ní issue yẹn láàrin ara wa, àtúnṣe ẹ̀. Àní gbèdé ta débi káwọn aláta àwọn ọ̀gbẹ́ àpàṣọ àtàwọn mánéjà ẹ̀ ti ń jà o. Why? Èmi wá bílẹ̀ láti wá bẹ̀ mí, láti wá bẹ̀, láti wá advice fún gbogbo ẹni tí Pasuma náà bá ṣe ìkọ́dà gbọ́dọ̀ Pasuma ní kíní yẹn ti transfer sọ́dọ̀ ẹni gẹ́gẹ́ bí ṣe gbọ́ voice note yẹn. Ó dà pé ọ̀dọ̀ Pasuma yìí kọ̀ọ̀kan tó ní pé ọ̀dọ̀ ẹ̀ kọ̀ọ̀kan ní kíní yẹn ti transfer tó ti dọ́dọ̀ tiẹ̀ pé òun ni ò ṣe nǹkan tó yẹ kó ṣe lọ́dọ̀ Pasuma. Ẹ̀kọ́ voice note tèmi gbọ́ nìyẹn. Òun náà lè ti rojọ́ tiẹ̀ fún mi o, torí mọ̀ ní láti parọ́. Bàbá sí bí èèyàn ṣe máa mọ́kọ́ báyìí tó bá máa roko báyìí, ọ̀dọ̀ ara ẹ̀ náà ní ó sí. Ìgbàgbọ́ tẹ̀mí sí nǹkan tó ń sọ fún mi nìyẹn. Bọ̀ lára àwọn voice note tó wà lọ́wọ́ mi tẹ́mi gbọ́, ó jẹ́ kí n mọ̀ pé àtọ̀dọ̀ Pasuma ni iṣu yẹn ti dọ́dọ̀ tiẹ̀. Tọ́fẹ̀ ní wọ́n ní kò ṣe bó ṣe yẹ kó ṣe lọ́dọ̀ Pasuma. Ẹ wo ṣe rí, mo wà emotional púpọ̀ torí tí máa ní kí n máa sọ á bọ́ sí nǹkan tí èmi fẹ́ kó ṣe. Kámẹ́rà rẹ̀ wà rẹpẹtẹ, àwọn èèyàn gbé kámẹ́rà rẹ̀ lọ́dọ̀ àwọn náà nà látọ̀nà ọkọ yẹn tó wọ́n ti sún mọ́ ẹ̀ báyìí. Pasuma gbọ́ngàn làwọn fẹ́ rí gbogbo nǹkan tó ń nà lọ́kùnrin yẹn kò ṣe pé ẹlòmí lọ́wọ́, wọ́n ti sún mọ́ ẹ̀ wá ṣe bàbá mi Ọlọ́run ní ó bàjẹ́ kò ṣe sún mọ́ ẹ̀ dáadáa o. Tábà ní ká dáná bí tó ṣe kù, èèyàn máa ti náà wọlé gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà. Ẹ jọ̀ọ́, ẹni tí gbogbo ọmọ ìfẹ́ bá lásìkò ní bàbá fẹ́ sọ̀rọ̀, àwọn program ọdẹ ìfẹ́ ṣe tó pọ̀, kí ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀. Lagos State, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín o, torí mo ti gbọ́ mọ́ ní àwọn náà ní power jù. Èkó ìrìnà ti da ẹgbẹ́ ilẹ̀ bọ̀dà àwọn kan ẹgbẹ́ kan ní Kánò, ní àwọn PFC ní Kánò, ní Ẹdó, ní kíní kan lóńdó, lákùrẹ́, àwọn náà ti ń fara bẹ́ẹ̀ kéko ṣe jẹ́jẹ́. Èwo ní Èkó náà ti dálẹ̀ lóòótọ́ ẹ̀bọ̀ tí ò wá sáà náà kò sékò. Kí ló dé báyìí? Àdúrà mi ló gbà rẹ̀. Ok, tẹ́ bá sọ bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀. Ìjàfẹ́, ẹ jọ, ẹ bá ń ṣètò ẹ. Mo dẹ̀ wọ́n èmi náà lè ṣètò àwọn kankan bí náà kí tó lọ lẹ́yìn. Sọ̀tà wá ti ṣètò àwọn kankan bí kí tó lọ lẹ́yìn. Mo wà pé ètò kékeré ni. Ọlọ́run àgbàgbà gbogbo wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ dákun, ẹ jẹ́ ká pariwo Ọlọ́run, ká ní Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká tún lẹ́ẹ̀kan ká ní Allahu Akbar.
Allahu Akbar.
Aláàjì wa Alabi Pasuma, bisimilayi inna àtẹ̀yìn Olúwa mọ́tà lámàrí yìí. Olóríire o náà.
Bàbá tó sùn mú kò ní pẹ́ sùn. Olóríire o, àwọn èèyàn mọ̀ dáhùn. Olóríire o, ó dẹ̀ yẹ ká fojú tọ́jú ọkùnrin. Àwọn ọkùnrin olóríire, olóríire o. Àwọn obìnrin olóríire, olóríire o. Ẹ jọ̀ọ́, torí tara fi wá bíbá ẹ lẹ́nìí, torí Aláàjì wa Àlàbí Pasuma, ó yá, bá mi nọ̀ka àtàyà báyìí lọ́sẹ̀ ń tẹ́jọ́ jókòó, sọ pé ìdùnnú ló fi débí, wọn ò ní gbókù ẹ̀kú níbí. Sọ pé ìdùnnú ló fi débí, ò ní fẹ́ kú kúrò níbí. Sọ pé àmínà. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí à ń gba owó bẹ̀rẹ̀ látọ̀rí Aláàjì wa Aláwìyé, mo ní 1,000 pé mo fi dùnnú wá láti lé. Olúwa má jẹ́ n fẹ́ kúkú òní bí. Ẹni àkọ́kọ́ tí ó mú wá, ìdùnnú ni mo fi wá bí. Mo kí mọ̀mọ́ wa Yétú màmá, ẹ káàbọ̀ sínú ìjókòó yìí. Aláàjì wa Ahmed Aláwìyé, orí yín ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ wípé ìdùnnú lẹ ti wá bí. Ó yá, lọ bá wọn. Aláàjì wa Ahmadu Aláwìyé, wọ́n ní àwọn lẹ́ni àkọ́kọ́ táwọn máa fowó yẹn sílẹ̀ tí ó jẹ́ owó ìjọ, owó Pasuma Fans Club, wípé ìdùnnú làwọn fi wá bí. Olúwa mọ́jà wọn ọbẹ̀ kún nílé. Ẹni tí ó bá tẹ̀lé wọn kó náà máa bọ̀ wípé Ọlọ́run, mo jáde nílé pẹ̀láyọ̀, mo jẹ́ ń wọlé pẹ̀lẹ́kún. Mo jáde nílé pẹ̀láyọ̀, mo jẹ́ ń wọlé. Gbogbo ẹni tó wá láti travel pátápátá, Olúwa má jẹ́ ká wọlé pẹ̀lẹ́kún. Kálukú máa mú náà bọ̀ káwá ṣe iná àti iná kan lé lórí. Alhaji wa Ahmed, Alhaji wa Ahmed Aláwìyé, wọ́n ní àwọn lẹ́ni àkọ́kọ́ wípé àwọn jáde nílé pẹ̀láyọ̀, Olúwa mọ́jà wọn ò fẹ́ kú wọlé padà. Sẹ́mẹ̀ owó ọgbẹ́ jáde nílé pẹ̀láyọ̀, mọ́jà fẹ́ kú wọlé. Ní báyìí, ó dàbí pé kíní ẹ ti fẹ́ jábẹ́ yẹn, ẹ jẹ́ ká bọ́ síbi award. Ṣùgbọ́n kó tó ká award, Alhaji wa Ridwan Dosunmu, ẹ̀yìn dà, ẹ filẹ̀ ó ní ẹ. Alhaji wa Ridwan láì Dosunmu, àwọn ìjà tálùbáríkà bá ti wà níbì kan bí ó ṣe máa rí lẹ́nu.
Kọjá rí kọjá kọjá lọ́jọ́ kò mí yànjá lọ́jọ́ kò yáyọ̀ ọmú síbí wá.
Assalamu alaikum látẹnu tí wàá lọ́dọ̀ sùn. Assalamu alaikum látẹnu tí wàá lọ́dọ̀ sùn. Bó ṣe lọ aláyànná fílà méjì.
Méjì kìlẹ̀ rọ́wọ́ mú.
Ẹni tí ò sí lọ́hùn wà
láì ayé lè mú.
Ẹni jẹun tátà pa lórí ayé lọ́lọ́hùn mú. Ká tó tọwọ́ bó jẹ láti jẹ
aláti bomi mímu.
Ẹni tó jẹun tó yó tó pánú ayé
ayé ní ló lè mú.
Àmọ́ bó jẹun bá tọrọ kù
ayé ní bá mi mú.
Ìyẹn ló fa sábàbí.
Tọmọ aráyé fi dààmú.
Láti lọ kó sọ̀wọ́ àfa.
Ó ní láti mú.
Àwọn àfa tó sì pọ̀ ní gbòòrò
ni wọ́n ní Zulimu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.